A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Gbogbo àwa tí a bá jẹ́ olólùfẹ́ bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́, tí a dẹ̀ tó nífẹ̀ẹ́ sí súnà ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tínú wa dẹ̀ ń dùn lójoojúmọ́ pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń gbàgbọ́ yí ẹ̀sìn sí látara àwọn wáàsí, àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo fọ́nrán yìí, mo dẹ̀ tún fẹ́ kẹ́ bá mi share rẹ̀. Mo fẹ́ kọ́ wa gẹ́gẹ́ bí orúkọ mi, akọni bí a ṣe ń ronú. Báwo la ṣe dá àwọn mùnáfìkì mọ̀ tí wọ́n bá ń sọ̀rọ̀? Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sìn wa, ẹ̀sìn Islam, ṣùgbọ́n tí wọ́n máa ń ṣe bí ẹni pé àwọn nífẹ̀ẹ́ sìn wa. Àwọn tó jẹ́ wípé wọ́n ní ìkórìíra fún bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́, àmọ́ tí wọ́n fi ìkórìíra wọn pamọ́. Báwo la ṣe dá mọ̀ tí wọ́n bá ń sọ̀rọ̀? So that whenever tá bá come across àwọn videos wọn, àwọn content wọn, a tún ní wọn bá wọn share rẹ̀, a tún ní wọn praise wọn. Mo fẹ́ kọ́ wa, ṣùgbọ́n kí n tó lọ sórí ọ̀rọ̀ wọn, mo fẹ́ sáré ṣe ìpolówó kékeré fún àwọn tí wọn kì í ṣe ẹlẹ́sìn wa nílùú Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n tí wọ́n kó àwọn ọmọ ìyá wa kan bọ abẹ́ látara èdè àìyedè tí ń ṣẹlẹ̀ láàrin wa, tí wọ́n rò pé àwọn lè máa lò wọ́n láti further divide ẹ̀sìn wa. Ẹ bá mi sọ fún wọn pé lágbára Ọlọ́run Ọba, ìmọ̀ wọn, èròǹgbà wọn kò ní í jọ. Àwa tí Ọlọ́run Ọba lè kọ́ lápẹ́ ká gbọ́n, tá a sì dá nǹkan mọ̀, a pọ̀ ju àwọn tí wọ́n gbọ́n lọ. Àwa tó yẹ pé gbogbo ilé ayé wa, ìyọ́nú Ọlọ́run Ọba nìkan làwa fi ń wá, a pọ̀ ju àwọn tí wọ́n ń wá ìyọ́nú èèyàn lọ. Àwa tó jẹ́ pé bí Islam ṣe máa lọ sókè sí ní í ṣe wá ní gbogbo ìgbà ló wù wá, tá a ṣe dúró ti bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́, a pọ̀ ju àwọn tó yẹ pé àpò ara tiwọn nìkan làwọn ń dù lọ. Ọlọ́run Ọba àlekíọlá yóò sì fi wá borí gbogbo wọn lágbára Ọlọ́run, yóò fi wá borí gbogbo mọ̀nàfìkì, yóò bá gbé bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́, yóò bá gbé wọn borí gbogbo àwọn ọ̀tá wọn. La hawla wala quwwata illa billah, illa billah. Ẹ jẹ́ kí wọ́n padà sí orí ọ̀rọ̀ àwọn yẹn. Àwọn tí mò ń sọ yìí, àwọn ni wọ́n máa ń pera wọn ní ọ̀rẹ́ ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n dẹ̀ máa ń rí gbogbo àwa tí à ń ṣe àdúrótì fún bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bí ọ̀tá ìlú Ògbómọ̀ṣọ́. Alákọ̀ọ́kọ́, gbogbo ẹni tẹ́ bá ti rí tó nírú mindset yẹn, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ọ̀tá ẹ̀sìn wa ni, kò sì nífẹ̀ẹ́ bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ẹ wá jẹ́ mú àpẹẹrẹ àwọn méjì wá fún yín. Mo ṣẹ̀ wo fídíò arákùnrin kan láàárọ̀ yìí ni. Arákùnrin yẹn ní irùngbọ̀n bíi tèmi, ṣùgbọ́n mi ò fẹ́ dárúkọ wọn. Èmi àti wọn ò kì í soníjà, àmọ́ bàbá ńlá mùnáfìkì ni wọ́n. Wọ́n máa ń sọ wípé ọ̀rọ̀ ẹ̀sìn wa kọ̀ọ̀kan àwọn àpèrè sọ̀hún ńlọ́kan àwọn. Àwọn ò fẹ́ kí àwọn èèyàn máa tàbùkù àpèrè sọ̀hún ìní gbogbo fídíò táwọn máa ń ṣe. Àmọ́ tó bá ń sọ̀rọ̀ náà, wọ́n padà mú ọ̀rọ̀ ẹ̀sìn mọ́. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ. Recently, wọ́n sọ̀rọ̀ lórí fídíò tí Pàkòyí ṣe nínú ààfin Ṣọ̀ún. Wọ́n wá condemn nǹkan tí Pàkòyí ṣe yẹn. Wọ́n condemn ẹ̀, wọ́n condemn ẹ̀. Àmọ́ nínú ọ̀rọ̀ wọn, ẹ máa rí àpẹẹrẹ mùnáfìkì nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní àwọn tí wọ́n bá ń wo fídíò yẹn, wọ́n ní mọ àwọn nǹkan tí bàbá ìmáàmù náà ti ṣe fún Pàkòyí tí ò dáa. Fídíò ti Pàkòyí tí wọ́n ṣe nínú ààfin yẹn ni làwọn èèyàn máa rí, ni wọ́n máa sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ bá mi bi brọ́dà mi yẹn, ṣé àwọn lè sọ ẹsẹ̀ kan tí bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n ṣe Pàkòyí kan jáde kan wá sọ fún wa? Wọ́n sì lọ rọ́ ẹ̀sìn ọ̀kan wọn. Ṣé mùsùlùmí kan Pàkòyí? Ṣé mùsùlùmí kan bàbá ìmáàmù? Alákọ̀ọ́kọ́ nìyẹn. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lọ, wọ́n ní àwọn ń plan láti ṣe fídíò lórí fídíò Pàkòyí yẹn. Àwọn wá rí èsì tí bàbá imam tí wọ́n fọ̀ lọ́yọ̀ọ́. Ìyẹn ni pé wọ́n wà disappointed. Tẹ́ bá wo reaction wọn nu fídíò yẹn, ẹ̀rí tí wọ́n ní kọ̀fọ́nì, kọ̀fọ́nì, kọ̀fọ́nì. Ọ̀rọ̀ àlàáfíà ló yẹ ká máa bá lẹ́nu ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wa. Ìyẹn ni pé tí wọ́n bá ń ṣépè fún imam, tí wọ́n bá ń bú imam, kí imam gbẹnu dákẹ́ ń tiwọn, kí imam má sọ̀rọ̀ nìyẹn, àbí? Ẹ wá wo àbòsí ńlá tán wá ṣe níbi fídíò yẹn. Wọ́n ní àwọn tí wọ́n bá ń rí fídíò Pàkòyí, ara àwọn kan tó fi condemn ẹ̀ nìyẹn o. Wọ́n ní wọ́n mọ̀ rò pé ọba ń bẹ nínú ìjókòó yẹn pẹ̀lú wọn ni, àbọ̀bá ń bẹ ń palace lọ́jọ́ náà. Wọ́n á dẹ̀ ní mọ̀ pé ọba ò sí ń bẹ̀. Brọ́dà mi, ṣẹ́yìn ń ṣiṣẹ́ nú ààfin ni tẹ́yìn fi mọ̀ pé lọ́jọ́ tí wọ́n ṣe fídíò yẹn, ọba ò sí níjókòó yẹn, ọba ò dẹ̀ sí nú ààfin? Tẹ́ bá fẹ́ defend ọba, a ní kẹ́ má defend ọba, àmọ́ kẹ́yìn náà máa sọ nǹkan tó ju yín ò tó, kì í ṣe ń tọ́ da. Nígbà tí wọ́n wá ba ọ̀rọ̀ yẹn jẹ́, wọ́n wá ní wípé Tí kábíyèsí bá ń bẹ ń bẹ̀ ni, wọ́n ní tolerate irú nǹkan yẹn rárá kó ṣẹlẹ̀, torí kábíyèsí ẹni tó nífẹ̀ẹ́ gbogbo èèyàn ni. Àá brọ́dà mi, ayé la wa. Nígbà tí wọ́n ń ṣe, tí wọ́n fẹ́ ṣe carnival, tí wọ́n ń ṣe fíìmù, tí wọ́n act movie Olówó Pọ̀rọ̀kú, kábíyèsí máa ń bẹ́ ń jòkó ńjọ́ yẹn tí wọ́n fi ń pe Alhaji Mọ̀súrù Èjìdé ní Olówó Pọ̀rọ̀kú. Sọba òsì ń bẹ̀ ni. Number one nìyẹn. Ọjọ́ tí wọ́n ń jẹ ìmáàmù ààfin, ẹnu ọba gangan ń sọ lẹ́nu wọn wípé ibi táwọn ń lọ, àwọn ò tí ì débẹ̀ o, ó sì níbi táwọn ń lọ o, kìí ṣe ìmáàmù ààfin yìí nìkan orí ẹ̀ làwọn fẹ́ dúró sí o, àwọn ò tí ì dé bus stop o, ó níbi táwọn ń lọ. Bó ni wọ́n ń lọ, brọ́dà mi? Lẹ́ni tẹ́ ń defend pé wọ́n nífẹ̀ẹ́ gbogbo èèyàn, wọ́n ní tolerate irú àwọn ìwà tí pàkó yìí tí wọ́n wù láàfin yẹn. Mo rán yín létí ni. Ṣé ẹ̀yin èèyàn ti ń rí báyẹn o? Ara àwọn àbòsí tí mò ń sọ nìyẹn, ara àwọn mọ̀nàfìkì tí mò ń sọ nìyẹn. Ẹ má máa believe ọ̀rọ̀ wọn. Ẹlẹ́ẹ̀kejì ìní arábìnrin kan, mi ní dárúkọ tiwọn náà, èmi àti wọn kì í so níjà. Of recent yìí, àwọn Ògbómọ̀ṣọ́ Youth Forum kan, kí n sọ báyẹn, wọ́n allege nìyẹn wípé wọ́n ṣe àwọn àṣìṣe kan, àwọn dẹ̀ ti yọ wọ́n ní ipò tí wọ́n wà. Pásítọ̀ lẹ́nu yẹn, wọ́n dẹ̀ tán wá jẹ́ òṣìṣẹ́ inú ààfin. Arábìnrin yìí ó sáré jáde. Tẹ́ ẹ bá wo fídíò yẹn, ẹ rí i pé ara ń ta á gan. Kódà ó ń bú àwọn kan, ó ń ṣépè fún wọn ń bẹ̀ wípé kí ló dé tẹ̀yìn kan tẹ́ pé tẹ́ bá ti ráwọn kan tó ga, ẹ mọ̀ bẹ́lọ̀ kí wọ́n wálẹ̀. Brọ́dà mi tí mo sọ̀rọ̀ wọn tán lẹ́ẹ̀kan yẹn náà, àwọn náà ṣe fídíò lórí ọ̀rọ̀ ẹni yẹn. Kí ló tẹ́ pé ẹ̀yin kan ẹ mọ̀ bẹ́lọ̀ nǹkan ọmọ ọlọ́mọ wálẹ̀, ẹ mọ̀ bẹ́lọ̀ nǹkan ọmọ ọlọ́mọ wálẹ̀? Ẹ dẹ̀ máa pe àwa tí à ń defend Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Wọ́n ti pè wá ní bloggers rí, wọ́n ti describe wa as bloggers. Wọ́n máa ń sọ pé gbogbo táwa ń ṣe yẹn, ìmáàmù ọ̀ràn wa ń ṣẹ́. Èmi náà wá ń bi wọ́n léèrè, èyí tẹ́yìn náà ṣe yẹn, ṣé pásítọ̀ yẹn ló ní kẹ́ ẹ máa bóun di kẹ́ ẹ máa defend òun? Ṣé òun ló gbéṣẹ́ fẹ́ yẹn náà? Ṣé owó lẹ́yìn náà ń ṣe? And ẹni tẹ́ ẹ̀ ń sọ yẹn wípé wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni, wọ́n fẹ́ stain ẹ̀ ni, wọ́n fẹ́ bà reputation ẹ̀ jẹ́ ni, wọ́n ń bẹ lọ́n kọ́ jábọ́ ni. Ṣé ìmáàmù náà, ṣáwọn tí wọ́n ń wá ṣubú wọn yẹn náà, ṣé dáadáa náà ń wá fún wọn? Ṣáwọn náà ọ̀bẹ lọ́n kí máàmù ọ̀ jábọ́? Ṣé máàmù náà ń ṣe ọmọ ọlọ́mọ? Sọmọ ẹnìkan kọ́ ló bí máàmù náà? Àwa táwa ń ṣègbè fún wọn yẹn, ẹ dẹ̀ máa rí wa bíi wípé àwa lọ̀tá ìlú, ẹ̀yin lọ̀rẹ́ ìlú. Mi ìfẹ́ kí fídíò gún pọ̀ jù, máa padà ṣe part two rẹ̀. So ẹ̀yin èèyàn wa, tí ẹ bá ń gbọ́rọ̀ àwọn èèyàn, ẹ já máa farabalẹ̀. Àwọn nǹkan bẹ wọn nífẹ̀ẹ́ Ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọn dẹ̀ nífẹ̀ẹ́ sìn wa, ṣùgbọ́n wọ́n máa ń ṣe bíi pé wọ́n nífẹ̀ẹ́ sìn wa. Ẹ dákun, ẹ já wà very careful. Ọlọ́run ọba àlékiọlá yóò ṣàánú wa, yóò bá fi Ìmáàmù Ògbómọ̀ṣọ́ borí gbogbo àwọn ọ̀tá wa, gbogbo àwọn ọ̀tá wọn, yóò gbé wa lékè gbogbo àwọn ọ̀tá àwọn abínú ẹni. Ọlọ́run ọba àlékiọlá kò ní yọ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kúrò nípò láéláé. Ọlọ́run ọba àlékiọlá ṣàlékún ìmọ̀ wọn, yóò bá ṣe àlékún àlàáfíà wọn. Aburú ní ṣe àwa tá à ń tẹ̀lé wọn náà. La hawla wala quwwata illa billah.